Islam ń dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàláì. Islam ń dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan.
Àwọn Musa ìdìyàn yà wòlé.
Islam yẹn ń dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Nǹkan tó bàjẹ́.
Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Islam ń dùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan. Wàláì. Ó dùn gan. Ah, Allah akbar. Saidi wa Shekiu Shitu dé wá ba ogun nǹkan jẹ́ ni o. Wàláì sọ́n bí láì síláwà. Kò ní dá fún gbogbo ẹni tó bá sọ pé gbogbo ohun tí Shekiu ṣe fún Mudiru Markazi, gbogbo ẹni tó bá sọ pé ó dùn mọ́ òun nù àbí ó ń rẹ́rìn ẹ̀, kò ní dá fún nítọ̀hún. Kò ní yẹ gbogbo ẹni tínú ẹ̀ bá dùn pé gbogbo ohun tí Shekiu ṣe fún Mudiru tí máa ń dùn mọ́ nítọ̀hún, kò ní yẹ onítọ̀hún. Mo tuntun sọ lẹ́ẹ̀kan sí lórí di ọdún 5 yẹn, kò ní yẹ ẹni tó ní kí n lọ bẹ Murano mọ́tò kan ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò ní dáa fún onítọ̀hún, kò tún ní yẹ onítọ̀hún. Erin kú sílùú àìlọ́bẹ̀. Shekiu bà nǹkan jẹ́ gan. Gbogbo ẹni tó gba tọrọ kọ́bọ̀ tínú ẹ̀ dùn pẹ̀lú tí Shekiu ṣe fún àwọn èèyàn, tínú ẹ̀ dùn, tínú ẹ̀ dùn gangan, ó ti ṣègbé, kò ní yẹ onítọ̀hún. Mo ní mo mọ tí mo ń sọ o, torí gbogbo wa yìí agbé tó pọ̀ rù ìṣó tí ò rọ́ ni wá ajé àmà gan. Nínú ẹni tó nílara jù láyé yìí tí rẹ nìkan tó nílara tó Shekiu, tó bá rí péjì kan ń dúró báyìí yóò kóbó ní, kò sí tí yóò ṣe fáwọn èèyàn tán, yóò set àwọn èèyàn up, yóò kàn pé àfáà mi lójú oorun báyìí, yóò sì máa dún àwọn àlékún ẹjọ́ ẹnìkan ló fún mi nọ́mbà yín, ó wù mí, ẹjọ́ mo fẹ́ gba ìgbélu ní tí wọ́n lọ́nà tó fi ń jẹun, tó ń gbà tó fi ń jẹun. Àwọn yẹn wọ́n ń lọ bí kó mọ ẹ dí wọn lọ́wọ́, ẹni kò sí kó mọ. Táwọn yẹn bá kú ẹni kò sí fìdáwù, àwọn yẹn gbọ́dọ̀ lọ́bẹ̀, kò sádùá, ẹ̀bá tó pọ̀ jẹ́ fáwọn èèyàn. Ẹ jápánu lé onílé nítorí kí ẹ lè fi bólé tí kò ní yẹ yín o. Ọmọ tí mò ń sọ, gbogbo ń tẹ́rí tó ṣẹlẹ̀ yìí, kò sẹ́nìkan ẹni tó jẹ́ ẹja ẹni tó kọ́kọ́ promote ọ̀rọ̀ àdó nkíní kan bẹ tó ń já àdó eléyìí ibú yìí náà ni. Ẹnìkan ò lè sọ kankan pa social media yẹn fáwọn adákẹ́ àwọn ọ̀nà à ń wòran báyìí. Mẹ́wàá ṣẹlẹ̀ gan, ẹ má dùn tá a torí bọ̀ ni. Ẹ wo ẹ ṣe rí lónìí. Gbogbo àwọn bàbá tí ò tó yẹn, wàláì Shekiu ni. Ìzá dákàlù kọ́ríyàtán afusaduha wàjáàlú àìzàtà àlìhà àzìlà. Kò ní báyà ká ṣe kẹ́ni wọ́n má dẹni ẹ̀tẹ́, kó má dẹni àdánù. Ẹ ní lọ́dọ̀ yẹn láyé kí ẹni yẹn má padà di ẹni táyé mọ̀ sọ pé kí ló dé, kí ló wá dọ́dọ̀ rẹ̀. Mọ̀lẹ́ òun ni èpè yẹn wà lórí ẹ̀ débi pé mo ti sọ láti 2018, mo níyà tí ń jẹ tí ó jẹ́ ń jẹ nǹkan mi lọ́wọ́ ni. Ẹ wọ ẹ̀yin afáwa, ẹ wo bí gbogbo ẹ ti rí, ẹ wo bí gbogbo ẹ ti wá dàrú dàpọ̀ mọ́ra wọn, àwa mọ bí ta fẹ́ yà sí mọ́. Gbogbo ẹtí náà ẹ bá dùn látàárọ̀ dalẹ́, àbẹ́ tó bá sọ pé kí Shekiu lọ free, kò ní kú o, kò ní rùn o, àmọ́ yóò jìyà rẹ̀. Kì í ṣe bá rọ̀ rẹ débẹ̀. Níjọ́ tó jáde tó ń sọ pé báyìí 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 báyìí, tó ń bú gbogbo àlùfáà, ẹni tóun náà pè láàfà làwọn náà la kọ̀ọ̀kan hit díẹ̀, ẹyọ kan náà la hit ẹ̀, ara ẹ̀ gbọ̀n, orí ẹ̀ gbọ̀n gan, gbégbèsè ó sunkún, kò lọ jímọ̀ nítorí ẹ̀. Wọ́n ń pè irun jímọ̀ yẹn, wọ́n bí jímọ̀ yẹn ṣe heavy tó, wọ́n sì ń pè irun. Idha nudiya lis-salati min yawmil jumu'ah fas'aw ila dhikrillah fadharul bay'a. Wọ́n sì ń pè tá à ń gbọ́ báyìí, wa huwa la yadhhab lis-salatil jumu'ah.
La yusalli al-jum'ata àṣà ni h, nítorí pé ah, lágbájá bú mi. Tọ́mọ ní kéèyàn rọ̀ọ̀sì sínú síjínù pé èèyàn fẹ́ rọ̀ọ̀sì sẹ́wọ̀n, gbogbo ẹni tó bá bò ó láṣìírí tí ò bá jẹ́ kó jìyà, onítọ̀hún ní látúbọ̀tán rárá. Játijàti rédèédé onítọ̀hún bá kó láyé. Àbòsí lẹ ṣe, àbòsí lẹ ṣe. Gbogbo ẹni tẹ́ bá rí tó ń tẹ̀lé Ṣẹ̀kíù Ṣítù lónìí, wọn ó ní àṣírí wọn lọ́wọ́ ni, àṣírí ló máa fi ń tẹ̀tì wọn. Kò sí tí ò ṣe fáwọn àyín náà. Tóbìnrin yóò kàn pé ẹ ló sáwọn alẹ́kùn ṣéwù kíní kan tẹ́ ẹ̀jọ́ ní àlákọ̀ kankan, ó fẹ́ kọ́ kó sóun lọ́wọ́ ni, yóò máa record yín. Ẹni tó kọ́kọ́ dá kan máa record yẹn lẹ̀ húwà Ṣẹ̀kíù yìí náà ni yóò máa record, yóò pe àwọn èèyàn. Tálùkù wa ni sọ pé wala tajassasu, ẹ má tọpinpin ara yín, wala yaghtabu ba'dukum ba'dan, ẹ gbọ́dọ̀ jẹ́ ara yín lẹ́yìn. Ayuhibbu ahadukum an ya'kula lahma akhihi maitan fakarihtumuhu. Òun lẹ́ni àkọ́kọ́, òun ló ba gbogbo nǹkan jẹ́. Tẹ́ bá rí gbogbo ìtẹ̀jì àìbàn fasudal khulala, tẹ́ bá rí gbogbo tó ṣẹlẹ̀ nínú Islamu nílẹ̀ Yorùbá yìí lónìí, Ṣẹ̀kíù ni. Gbogbo ẹni tó bá ní mùdírù sọ̀rọ̀ lódìdí ọdún 5 ló fi blọ́ọ̀gì wọn. Ó gbọ́dọ̀ máa wo kán máa bú ọ lódìdí ọdún 5 kó máa wọ kó máa ọmọ gbóná máa ń sọ á ní èmi ò ní tẹnubọ̀ ẹ̀ lára kéèyàn máa wọ kó máa, òun ní máa sọ bẹ́ẹ̀ o. Wọ́n rán níṣẹ́ aburú yẹn gan, ó bà nǹkan jẹ́ gan, ó bà nǹkan jẹ́ gan. Tẹ́ ẹ̀ máa ṣe nǹkan tí ó máa challenge authority yín pé kí ló tẹ́ ṣe Lailatul Qadri, kí ló tẹ́ ṣe Lailatul Isra wal Miraj, kí ló tẹ́ ṣe Lailatul Nisfi Shaban, tí ó máa challenge, tí àwọn àfọwọ́ máa kálòlò, tẹ́rù ó máa bà wọn àfà ní àṣà bí ẹ̀kọ́, tí ẹ̀rù ó máa bà wọn èèyàn, khawfan min fitnati, táwọn èèyàn máa bẹ̀rù pé kí Ṣẹ̀kíyù má gbé wa. Ẹ wojọ́ tí alájà àjọ kẹ́kan tó pọ́ta tó ń sọ gbogbo fake account tí àwọn lò láyé fi blog àwọn èèyàn, táwọn èèyàn tí ó máa lọ wọnú péjì àwọn èèyàn, tí ó máa lálé wọn, tó máa pè wọ́n lólè, tó máa pè wọ́n ní gbéwírí láì ṣẹ̀ wọ́n.
Gbogbo nǹkan. Dàkọ̀rọ̀ Zainab ni.
Ní wọ́n á dùn lónìí. Ṣé ẹ rò pé ní wọ́n á dùn sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí? Wàhálà ti dé already. Alifitinatu na imatun wàlá anallahu man àìkọ́dọ̀ lifitinata. Fitina sùn jẹ́jẹ́, ègbé Ọlọ́run kó máa bá ogun ẹni tó bá jí fitina lẹ̀. Islam yẹn very so peaceful. À ń bára wa ṣe tí ò sí wàhálà, tí ò sí wàhálà àmú tẹ́lẹ̀tẹ́lẹ̀. 2017 ló dé, ló wá da gbogbo nǹkan rú, ó wá dàrú gbogbo fìtínà yìí. Gbogbo ẹni tí ò bá lè sọ jáde, tẹ́ ẹ̀ bá lè sọ òdodo, ìyà ó jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ mọ̀ pé Ọlọ́run ọba kò ní wú ọlábòsí ràn. Ẹ ṣàbòsí gan, ẹ jàbòsí gan. Gbogbo ẹ̀yin tẹ́ bọ́ọ̀tà ń jọ́nà tẹ́ ẹ sọ pé ta ń rán ní ìka yín ṣẹ́, ẹ má dúró tí mo forí gbà ni. Ìṣó tó rọ́ ni, ìṣó tí ò rọ́ ni mí tó forí gbé àmà gan. Sọ̀rọ̀ pé dídú wà láyé tí mo wà lónìí, ọmọ pọ́lọ́ ni, kì í máa ṣe mí máa ṣe. Ọ̀tá fẹ́ ba nǹkan tó pọ̀ jẹ́ ni, wọ́n fẹ́ lè bẹ̀bùn ara yẹn jẹ́, wọ́n fẹ́ lè ba gbogbo nǹkan jẹ́. Ọlọ́run tún gbé odidi àdánwò dé, ìyàwó tún kú pẹ̀lú ẹ̀. Kì í ṣe tí wọ́n ń Ọlọ́run ló dára tiẹ̀ o. Wọ́n á dúró lórí ẹ̀, gbogbo ẹnu wọn fi sọ lónìí. Tí àbámu bí tí fìtínà náà ti ń wá, bí ìgbà tínú tí nǹkan dà yẹn láàmú, téèyàn mọ tó ń ṣe yẹn, ó lọ ṣe blood test, ó máa fi oògùn nínú orí fífọ́ ni. Ana akuluhu sarahatan, Ṣẹ̀kíyù ló da gbogbo nǹkan rú pátápátá. Ó wá ṣe ní láàánú pé ẹ lè rí olóríire kan tó pe ẹ lóríire tí ó bá Saheed ṣe, òun ló da gbogbo nǹkan rú. Kò sí ọmọ mọ́ríkàsì tí ò gbọdọ̀ banújẹ́, tí ò gbọdọ̀ má banújẹ́ pé ah, ó sì sọ tó tó báyìí sí ṣe kádàmọ̀ jẹ́ ń sọ díẹ̀ fún náà. Wọ́n ní ṣe àdàmọ̀ ló da gbogbo Islam lẹ́ Yorùbá rú. Olórí burúkú ọmọ mọ́ríkàsì lẹ́ẹ̀dì tí ó mọ̀ bá ṣe. Oníṣẹ́ àdàmọ̀ bà gbogbo nǹkan jẹ́. Ó ní gbogbo òwe tó kọ kalẹ̀, ìwé kèfèrí ni, ìwé ẹlẹ́bọ ni. Olórí burúkú ọmọ mọ́ríkàsì lẹ́ẹ̀bà tí ó mọ̀ bá ṣe. Ó ní mọ́ríkàsì tẹ̀ ń wò yẹn, oògùn náà ń kọ́ wọ́n bẹ̀, ẹbọ náà ń kọ́ wọ́n bẹ̀. Gbogbo eré tí Saheed sá yẹn, mọ́ríkàsì gangan ló fẹ́ fèsì. Wọ́n fẹ́ wó mọ́ríkàsì ni, wọ́n fẹ́ jápánu bẹ̀, wọ́n fẹ́ bá gbogbo nǹkan bẹ̀ jẹ́. Ó ní skul yẹn, má mọ́ ọmọ lọ bẹ̀. Àlẹ́ àlùkù àṣewọ́ náà ó padà kọ́ skul tí wọ́n náà ń fẹ́ káwọn yẹn mọ́ ọmọ lọ bẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó Allah akbar kabira, àwọn yẹn ṣàbòsí gan. Àwọn yẹn ti gbowó tipẹ́tipẹ́, àwọn yẹn ti gbowó gan. Voice wà lọ, àwọn yẹn ti gbowó gan kó tó dòní.
Níjọ́ tá à ń gbára tá à ń jà yẹn, àwọn yẹn ti gbowó dànù pé èmi kẹ̀, èmi wá gọ̀ ni. Kò wá sẹ́ni tó gbowó yẹn tí ò ní jìyà, torí pé Ọlọ́run la yadhlimu ahadan, kò ní ṣàbòsí fẹ́nìkan. Gbogbo ohun tó bá tọ́ sí kó wa lọ́lọ́run fún un. Allah akbar kabira. Ẹ wo gbogbo tó ṣẹlẹ̀ yìí, ìsìnbà àṣìkọ̀ha tí a bá ń sọ̀rọ̀ àwa lẹ́rìí lọ́wọ́, àsọsọkúsọ, àsọsọkúsọ. Èmi ana shaksiyan Dr. Sheikh Abdul Ghaffar ní ìka àdìsá, má rò pé bóyá nǹkan kan ṣe mo dákẹ́, mo ń wòran ni o. Yasmutul insan hina yariful insanu anna al-kalama la yughayyiru shay'an. Àwọn èèyàn gbàbọ̀dé gan. Tó bá ń wá ọ̀tá tó le gan, ẹni tó súnmọ́ ẹ náà lọ́tá rẹ̀. Gbogbo àwọn tí bàbá tínú bàbá ń dùn sí pé aláwájá gíní kan ọ̀tá, àwọn èèyàn ti gbàbọ̀dé gan sẹ́yìn sẹ́yìn. Àṣírí àwọn tó tú ló tú, àwọn kan bẹ táṣírí wọn ò tí tú, wọ́n gbàbọ̀dé púpọ̀. Tí wọ́n bá fẹ́ tiẹ̀ múyàn lọ́rẹ̀, kì í ṣerú ọmọ burúkú yẹn, kì í ṣerú ọmọ burúkú yẹn. Kó sì wo gbogbo àwọn àgbàlagbà, kó sì gbaṣọ lára wọn. Kéèyàn máa búrú bàbá lówòrò, kó máa búrú bàbá lóṣòdì, kó máa búrú Sheikh Fọlọ́nṣọ́ àgbà, kó máa búrú Sheikh Adam, kó búrú Sheikh Adam. Tí ẹ bá tiẹ̀ ro nǹkan kan mọ́ Sheikh Adam lára, ẹ wojọ́ tí bàbá yẹn fi gbogbo ohun tó ní tó fi kọ tíra jáde, tó gbé ọlá fún Ìlọrin. Gbogbo tíra tó kọ pátápátá, Lamahatul Balori, kò yínra rẹ̀ bẹ́ẹ̀ lè rí akọ Adam Abdullahi Ìlọrí. Kò sí sọ́fù akẹ́kẹ́ ń bẹ̀ tó jẹ́ péjì kan tó fi ròyìn ara ẹ̀ pé ana Sheikh Adam Abdullahi Ìlọrí wúlídà fi kíníkíníkíní, kó wá sọ̀rọ̀ ara rẹ̀, kò ní sọ. Ìlọrin ló fi pọ́nlé, ó gbé títóbi yẹn fún Ìlọrin gan. Ẹni tó jẹ́ àmọ́ pàtàkì Ìlọrin, tí gbogbo Ìlọrin bá ń dá Sọ̀látùl Fátì ìjọ láàárọ̀, tẹ bá kásùbà tán fún bàbá yẹn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo ọlá tó fún gbogbo àfáà, àtẹ̀tí ò mọ kéwò, àtẹ̀tí tó mọ kéwò, akọrin sẹ́lómi lẹ́nu anilágbájá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ fìbáde àbíyáàtì àṣẹríyà, lágbájá sọ báyìí nínú orin rẹ̀. Kì í ṣe pé àfáà yẹn mọ kéwò, kò máa rúdu o. Yóò bàbá ṣé Ádámọ̀ wà á sọ ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ tó sọ tó jẹ́ ọ̀rọ̀ hikima tó sọ, bàbá wà á sọ di lárúbáwá, wọ́n wà á kọ́ sí lẹ́nu, wọ́n sọ pé òun ló wí. Gbogbo àwọn ọmọ bàbá yẹn náà máa ṣe fáàrí lónìí pé ṣé Ádámọ̀ dárúkọ àwọn bàbá àwọn nù tíra, wọ́n dárúkọ àwọn àjìdádùn àwọn nù tíra. Kì í ṣe pé bàbá yín mọ kí ó tó bẹ̀, ṣé Ádámọ̀ fi gbé ọlá fún bàbá yín ni o. Ẹ tó wá ṣe tó tó bẹ́ẹ̀ yẹn, ah, Allah akbar kabira. Nínú ẹni tó yẹ ká máa ṣàdúrà fún lójoojúmọ́, Mọ̀lánà Sheikh Adam ni. Ó gbé ọlá fún ìlú yẹn púpọ̀. Káwá rẹ̀ nìkan tó ló ń fẹ́ bá ṣe bàbá yẹn jẹ́. Ẹ mọ̀ pé kò sí tí Saheed fẹ́ wá ṣe, ó fẹ́ destroy Markaz ni. Ọlọ́run ni ò gbà bẹ́ẹ̀. Káàtì ẹ̀ wá rí nǹkan kan, kẹ́nìkan wá bọ́ ta kó wá sọ pé tọ̀, bàbá òun sì kí o, òun sì ra pampers fún bàbá òun. Gbogbo Markaz sínú ẹ̀ bá dùn sí gbogbo yìí tí Ṣẹ̀kíù ṣe yẹn, ọmọ Markaz náà ò ní látúbọ̀ tán. Anybody tó lè jẹ́ ni o, tínú ẹ̀ wá dùn. Ah, àfọlórí burúkú èèyàn nínú rẹ̀ ó dùn sí tó ṣe yẹn. Gbogbo ẹni tó bá sọ pé kí Mudiru má sọ̀rọ̀, àfà, anybody tó bá fẹ́ báṣẹ́ bàbá rẹ̀ jẹ́, kó bá jọmọ kí rẹ̀, ọ̀tá rẹ̀ ni. Ẹ gbàgbé ẹ̀, ẹ jẹ́ àsọ òdodo. Lè anna al-haqqa la yaktalifu famadha ba'da al-haqqi illa ad-dalal. Su'ila Sheikh Tantawi yawma, wọ́n ní ya Sheikh Tantawi, limadha da'iman taqulu al-haqqa? Qala ajal, ana aqulu al-haqqa lillah la linnas. Iza qultu al-haqqa, àfà, kí ó yẹ yé mi gan mi nípa rọ o. Iza qultu al-haqqa yarda man yarda wala yarda man la yarda. Òdodo pé méjì, ẹyá sọ òdodo ọ̀rọ̀. Ṣé nítorí wá pé ẹ lọ́rẹ̀ mi, wọ́n fi rùngbọ̀n mi ṣeré, wọ́n fa rùngbọ̀n mi, tó bá tún kọ́, wọ́n sì ní yọrùngbọ̀n nú lára yẹn kan fàtú kó má gbomi lójú yẹn. Àbí bàbá ó ṣe rí nìyẹn. Ṣèkíyù ní olórí ibú tó dá gbogbo nǹkan lẹ̀. Ẹ wá ohun tó fọ́ nìjú bẹ́ẹ̀, ìwọ iná ló gbógun ti gbogbo wọn lọ́tún lọ́sì. Ó wá bọ́ta, wọn sọ pé ah, kí lẹ́yìn sà, Wọ́n wọnú ilé wọn, àṣìfẹ́ wá destroy, ó fẹ́ destroy àwùjọ àwọn àfáàní.
Wọ́n wọnú ilé wọn lọ́kọ̀ọ̀kan.
Legova wà ní anybody ní legova. Àfáàní, ta ló ń pè mí? Kẹ́ni kankan má pè mí báyìí. Ẹ tí wọ́n bá fẹ́ kí n bínú sọ, wọn má pè mí. Tí má bínú sọ, yóò kàn lára. Anybody, don't call me now. Tí má parí program yẹn tó lè pè mí, 09063944722, ó lè pè mí. Jẹ́ n parí program tán, jẹ́ n sọ tinú mi. Àgbàlá wa náà, sáfù àgbàlá wa lórí social media àkéré. Ṣèkíyù bá wa ń bẹ̀ ni Níjọ́ tó dé tó bẹ̀rẹ̀ sí jàkàyàkà gbọ́ àwọn àgbàlagbà, ẹni tó fi ṣe mẹ́ńtọ̀ làwọn amúgbé irú rẹ̀ ọkọ́ làbà sọ̀rọ̀ jẹ́ ká mú ọ̀gá rẹ̀ náà bọ́ tanjọ́ náà tó ń ṣe fáàrí pé tó ń bú Mọ̀lánà Mudir Markaz. Àwa ni ìgbà tá a bá fi wín kinní kan láàfin san fún padà. Àwa náà kan tokùn kékeré kan bọ̀ lẹ́sẹ̀, a kan kòbó ní gbàgbàgbàgbà, ó gbomi lójú pé ẹ́ eléyìí pọ̀, a gbọ́dọ̀ fi àfa yìí lẹ̀. Ó ṣègbésẹ̀, ó sunkún lórí ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó bá sì ṣẹlẹ̀ tí ó bá gbomi lójú yàn, tó bá rí pé yàn ń fi hankaṣífù lójú àfa, ọ̀rọ̀ náà heavy gan. A sì wó pé tọ̀ jẹ́ ká wa lu ẹ̀kọ́ jáde, abẹ̀bẹ̀ adọ̀bálẹ̀ o, kì í ṣe ìdọ̀bálẹ̀ pé ṣó ti yé bó tiẹ̀ sọ pé ìdọ̀bálẹ̀ ò da níta gbangba níyàs, ìdọ̀bálẹ̀ ò da níta gbangba, wọ́n gbà ní kọ̀rọ̀ fídíò wa ah dáadáa tá a nà tán tán yẹn. Àwọn ọmọ ọmọ ìdọ̀bálẹ̀ yẹn kò ní yẹ tó ní ká lọ bẹ̀. Kí mo wí àfa yìí, bá ń wí, bá ń wí, bá ń wí, bá ń wí.
Kò ní yí àwọn ọ̀tá wa.
Ó ti fẹ́ lo Ìlọrin fún mi, sọ̀rọ̀ sókè dáadáa.
Kò ní yí àwọn ọ̀tá wa.
Ìkànnà ṣe.
Kò ní yí àwọn ọ̀tá wa.
Gbogbo ẹnikẹ́ni àfa ẹ̀yẹ̀ ń sọ̀rọ̀ jù. Ẹ wo nǹkan, kò yẹ kẹ́ ẹ gbà láyè. Ẹni tẹ́pẹ́ bá ń jà, àwọn kì í gbà láyè inú ìgbésí ayé yẹn. Èpè ní táwọn tó ń bẹ láyé bá tiẹ̀ foríjì, àwọn tó ti kú yẹn ò ní foríjì. Níjọ́ tí Mọ̀lánà Shehu Yahya Salati wọnú sàárè, awwaluma bíi hí fil qabri, èèyàn kọ̀ọ̀kan wọnú sàárè, that's July 7 àmì nǹkan 2018. Sàárè tànàbí sọ̀ròyìn pé bó ṣe rí, tí ànábì ní anala akhafu minal mauti izil mautu wajibun, tànàbí ni mi ò bẹ̀rù kú o, gbà tó yẹ pọ̀rọ̀ yẹn ni, àmọ́ tí mo bẹ̀rù ní sàárè, torí pé òní bẹ́yàn kan bẹ̀ wọ́n ní báwọn náà bẹ̀ ọ́ dá wa nù sàárè rẹ ni. Ànábì wa bẹ̀rù, èèyàn wá wọnú sàárè, ìyàwó ń sunkún, àwọn ọmọ ń sunkún, ẹbí ń sunkún, àwọn ará ń sunkún, àwọn mòrídìí ń sunkún, àwọn òrí àfa àwọn ọmọ, àwọn ọmọ ń sunkún, àwọn òrí bàbá àwọn ọmọ. Ẹnìkan wá sọ pé ẹni tó wọ sàárè lónìí wà nù sàárè tó ń jìyà lọ́wọ́, àwọn màláíkà ti da jòkó tó ń nana kùnà lọ́wọ́. Ṣẹ́ẹ̀fù ojú rẹ̀ níbẹ̀ kò ní dáa fún ẹni tínú ẹ̀ bá dùn sí tó ṣe yẹn. Tánàbí sọ pé la tasubul amwat, ẹ má bu àwọn òkú, fa innahum, torí pé gbogbo àwọn òkú afdọ ila ma qaddamu, gbogbo nǹkan ṣe láyé wọ́n ti fojú ara wọn rí. Ẹ má tún sọ̀rọ̀ kankan tí ó kó bá wọn nù sàárè. Lẹ́nìkan wá bọ́ta ló wá lálẹ́ tó wà nù sàárè, kò sí tí ò ṣe jọ́nà fún Mọ̀lánà Shehu Yahya Salati. Mo ṣe fídíò jọ́nà o, kó bá lè mọ̀ pé àṣẹ̀ṣẹ̀ wa o. Ẹ wá ṣàbòsí, ṣe òun ló ti wá dẹ̀ níre lónìí. Ó bú ọba àlú Ìlọrin, kò sí tí òfin bàbá yẹn wé. Ó bú mọ́mù Ìlọrin, kò sí tí òfin wọn wé. Inú yín náà wá ń dùn lónìí. Ẹ mọ̀ pé ìtàn wà ńlẹ̀ tí ò ní kú o. Inú yín wá ń dùn bó ṣe bó ti bẹ̀bẹ̀, ṣé bó ṣe ń bẹ̀bẹ̀ náà nù, ṣé báwọn ṣe ń gbẹ̀bẹ̀ tí wọ́n nìyẹn, ṣé bí wọ́n ṣe ń gbẹ̀bẹ̀ nìyẹn. Ẹ kú àbòsí, ẹ mọ́ ṣe lọ. Ẹ kú àbòsí, ẹ mọ́ ṣe lọ. Gbogbo ẹ̀ ló lẹ́sàn. Wàláì sọ́mọ́ bíi láì ó di ọ̀la kí aláṣọ ọ̀tà tó mọ̀ pé ẹrù ńlá ẹ̀lọ́n tó ń gbé dání, umbrella tó ń gbé dání ẹ̀, wàláì iṣẹ́ ńlá ni. Gbogbo ayé wá dìde sí yín, wọ́n ń gbèjà yín, wọ́n ń gbèjà yín, gbèjà yín. Gbogbo yín wá fẹ́ fi lo lẹ́gọ̀fà, ẹ fẹ́ lo lẹ́gọ̀fà fúnra yín, ẹ múra sí i. Inú ilé bàbá yẹn ò lè wo, inú ilé Sheikh Adam ò lè wo, ẹ gbàgbé ẹ̀. Bàbá mufti Ọlọ́run ní bọ́lá wọn jẹ́. Ní tó dùn mí jù láyé ni pé ìtẹ̀yìn gẹ́gẹ́ ò kọ̀nfàmù fúnra yín. Olórí burúkú ṣèkí ìzá ṣèkíyà fàlà ajabun ìzá ṣèkíyà sàídù wàrásùlì ajabi ń sàídà ṣèkíyù fàlà ajabun ìzá sàídà ṣèkíyù wàrásùlì aibi ń ṣèkíyà sàídù. Níjọ́ táyé ti dáyé láti máa ń gbọ́ pé lágbájá ajá bu èèyàn jẹ. Níjọ́ tí èèyàn bá ti bu ajá jẹ, problem ti wà. Lágbájá bá ń ká ṣòkòtò lórí okùn, Kàrímù ìwọ́dà bá ń ká ṣòkòtò lórí okùn. Níjọ́ tán bá ti wá sì sọ pé ṣòkòtò bá ń ká Kàrímù lórí okùn, problem ti wà. Ẹ jẹ́ àsòdodo, ṣẹ́ sòdodo, ṣẹ́ sòdodo. Bàbá mi ti bí léèrè àlè Ìlọrin, Ìlọrin.
Wá kí sí kú lọ lórí ibú.
Ẹ wá wí o, ẹ wá wí o.
Assalamu alaikum warahmatullahi ta'ala wa barakatuhu. Akí Ọlọ́run, akí ànábì Muhammad, akí àwọn àfa wa ní ìkàyé. Ọlọ́run má jẹ́ kó bàjẹ́. Ọlọ́run tó ṣe bó ti ṣe yìí. Wala fana ọmọ kana àríyá. Kì í ṣe orúkọ mi Sheikh Ridwanu Láì ní Gbogbo Ìlọrin ni mí, both my mother and my father.
Sọ̀rọ̀ rárá. Ṣógo Ìlọrin wọn náà? Bọ̀ ògo Ìlọrin gangan tọ́nà ti pín báyìí o.
Kò pín.
Dan alali wa o.
Rárá, kò pín. Àti Ìlọrin àná àti Ìlọrin òní, Ìlọrin kan náà ni.
Ṣé wàá rí Ìyá oúnjẹ wà, gbogbo nǹkan ní bẹ.
Ẹ fún mi lóúnjẹ ni.
Ṣé wàá rí bí Ìlọrin ṣe rí òun, agboolé ibi tí kálukú wa ti wá ni yóò máa júwe bí ìran kálukú wa ṣe rí. Kùránì jẹ́ ó yé wa, ó ní ká kakuléètì gbogbo ohun tá a máa rí ní physical wa bí spiritual wa.
Afa, sọ̀rọ̀ rárá, sọ̀rọ̀ rárá, sọ̀rọ̀ rárá lọ bí tó ń lọ gangan.
Ó ní ẹ ṣe rí, kò síbẹ̀ ṣe lè ṣe ẹni tó ti yí lórí rí, ẹni tí ìyẹn kan ti ṣe brain ẹ̀.
Mo ní interest ní ọ̀rọ̀ tó fẹ́ sọ yẹn.
Ẹni tí kìnnì kan ti ṣe brain ẹ̀ rí, kò síbẹ̀ ṣe lè treat ẹ̀, yóò sì máa sọ́wọ́ nídàkọ̀ọ̀kan. Ẹni tí kì í bá ṣe alá, tí wọn bá láníyàn rẹ̀ nù lé wọn, tí kì í bá ṣe òbí rẹ̀ ló bí kìnnì yẹn, kò síbẹ̀ ṣe lè treat ẹ̀ tó.
Olórí burúkú ló fẹ́ da gbogbo àárẹ̀ àwọn ará rú.
Sẹ́rí.
Olókọ̀ fáwọn ọ̀ràdó, ó ní wọ́n kó nǹkan sí wọn lápò, ṣé wọ́n fi ṣẹ́ ràn?
Bí Sekiu ṣe rí bó ṣe tó yẹn.
Ẹ wá dúró tó ṣe, ẹ̀wọ̀n tó ṣe fẹ́yìn náà rí ni.
Bí Sekiu ṣe tó yẹn, tó bá lọ
Kò tó nǹkan kan, má sọ sọ, kò tó nǹkan.
Bí Sekiu ṣe tó Bó ṣe rí òun.
Bó ṣe rí, bó ṣe rí. Ẹ ọ ṣeun.
Àwọn blood related ń bẹ lẹ́yìn ara àwọn tí ń bẹ lára rẹ̀. Àwọn èèyàn pọ̀ lára Saheed tó jẹ́ wípé àbòsí ni ó jọ pa wọ́n pọ̀. Arábìnrin kan bẹ ní ọdún kan, ní nǹkan bí ọdún 7 àbọ̀dún 6 sẹ́yìn. Obìnrin yẹn, Zainab Àjọkẹ́ ni wọ́n ń pè é. Mi mọ̀ rí rárá. Ó sọ pé òun ti pòrè Àbújá láti pé kí wọ́n lu físà òun, láti pé kí wọ́n jáde kó Nàìjíríà, láti pé òun fẹ́ lọ Saudi. Mi mọ̀ rí, kò mọ́lé mi, kò mọ̀nà mi. Mo dẹ̀ wà lórí wípé báwo ni yóò ṣe rí ọ̀nà àbáyọ. Mo dẹ̀ júwe àwọn nǹkan kan fún látara bílẹ̀bù tọ́lọ̀ ń gbé mi sí. Mo wá wà lórí iṣẹ́ yẹn tí mo ń bọ̀rọ̀ ọmọ Zainab náà lọ. Mo bẹ láwọn fún un lẹ́yìn, mo ṣe sàrà fún un lẹ́yìn, mo júwe àwọn nǹkan fún un. Ó ń bá àwọn ọmọ kan ṣe lọ́dún náà, ọmọ òwò ni wọ́n, ọmọ inú ilé àfáà ni wọ́n. Bó ṣe wá gbúrò pé ìjà àfáà yìí ń bẹ lára wa, wọ́n sì ń ṣe dáadáa, wọ́n sì ń tẹ̀lé wa. Ọmọ Zainab yìí wá gbéra ńgbà tó kó Nàìjíríà tán, lẹ́yìn tó ti dùúdùúdù láti pé kó fẹ́ jáde kó ní kọ́ńtì yìí tí kò ríbi jáde. Ọmọ yẹn wá dù ú láì mọye ọdún, ọdún 2, ọdún 3, ó dù ú. Mo rẹ̀ júwe nǹkan kan fún wọn, Ọlọ́run dẹ̀ ní kó rí bẹ́ẹ̀. Ṣé Abdulgafar àníkàyé, mo rẹ̀ júwe kínní yìí fún Ọlọ́run dẹ̀ ní kó bá rí àjò yẹn, Ọlọ́run ní kí bùkátà rẹ̀ bíyá. Nígbà tí ó bíyá tó lọ́dún àkọ́kọ́, ọdún ẹ̀kejì, ìgbà tí ó fẹ́ san oore tó fẹ́ san, ọ̀dọ̀ Saheed Shittu ló lọ. Ó pe Saheed Shittu wípé mo ní kó wọn mọ́ ọ lọ lè ṣaṣẹ́wó ní yatul mari khairun min amali qala Rasulullah sallallahu alaihi wasallam.
Ẹ má bínú ọ. Mi ò mẹ́ńdẹ́ ṣe ẹlẹ́rìí gbogbo ń tẹ̀ ń sọ.
Gbogbo ẹ̀rí wà ńlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má dìfẹ́ mi.
Gbogbo ẹ̀rí wà mẹ́, gbogbo ẹ̀rí wà ńlẹ̀. Tí Sheikh Duan bá tó fi lè mú mi tí mo dúró lórí ọ̀rọ̀ àlá lọ́dún 7 10 sẹ́yìn, tíwèé lọ bẹ́ẹ̀ tí wọ́n ń múrí lamẹ́ríkà tán ní London. Bí yẹn bá jẹ́ blood related tiwa, tó bá jẹ́ ẹ̀jẹ̀ tiwa,
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
tó bá jẹ́ ọmọ ìyá wa, bọ́bá jẹ́ ọmọ bàbá wa, tá a bá ti rí bí òdodo, bí òdodo làwa máa dúró sí. Èèyàn ò lè láàsì tí kò bá ti lódodo. Wọ́n wá jọ lọ sórí, tó bá lọ sórí YouTube lọ lè wá nǹkan tí mo ń sọ yìí. Wọ́n lè defame mi, wọ́n jọ wọ sórí orí péjì mi, wọ́n jọ wọ gbogbo nǹkan, wọ́n wọ péjì mi, wọ́n lọ orí YouTube mi, wọ́n wọ orí Instagram mi, wọ́n wọ orí TikTok ti mi, gbogbo ẹ̀ ni wọ́n wọ̀. Lẹ́yìn ìgbà náà, Saheed yìí pẹ̀lú ọmọ àjọ kẹta ń sọ yìí, wọ́n padà dọ̀tá o. Lẹ́yìn ìgbà tán bà mí ló kọjá tán ṣe gbogbo nǹkan ìyẹn dúró síbẹ̀. Tí ọmọ àjọ kẹ́yìn sọ wípé àwọn ọ̀rẹ́ mi kan ọ̀tá ni wọ́n pẹ̀lú mi, mi mọ́ tájọ sọpọ̀, ọ̀tá ni wọ́n lóòótọ́. Mọ̀nì àmìlà sọ̀lẹ́à falinafsi wà má fàṣà wà má àṣà fa àléyà wà má rọ̀bùkà fi dọ̀là lil abid wà má àṣà fa àléyà wà má rọ̀bùkà fi dọ̀là lil abid. Ẹni bá ṣeré eré má bá ètò ìpọ̀ jẹ́ lọ́rin kí sí egbò lọ́rin lórí ibú o. Ṣebí lọ́rin Sheikh Adam, ṣebí lọ́rin ní Sheikh Kamel, ṣebí lọ́rin ní Babalágbàjì, ṣebí lọ́rin ní gbogbo àwọn àbá jàǹkànjàǹkàn, bàbá Mudiru Mọ́kàsí lọ́rin ni wọ́n, àbá sọ́bà ní lọ́rin ni wọ́n.
Sheikh Imran, Sheikh Daudu, àbá ńlá, gbogbo àwọn àbá jàǹkẹ́ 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 yìí, bàbá Agboola, gbogbo àwọn àbá ńláńláńláńláńláńlá yìí, Ìlọrin ni wọ́n. Kì í ṣe gbogbo Ìlọrin lólórí ibú, kì í ṣe gbogbo Ìbàdàn láì dáa. Agboolé tí wọ́n ti bú kálukú wa, charity beginning at home. Gbogbo àwọn èèyàn láyé tí wọ́n máa ń láàsì níbi gíga, àwọn yẹn ẹ̀mí wọ́n máa ń pure ni. Gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ bàbá Mudiru Markaz láàrin gbogbo nínú orígun mẹ́rin gbogbo ayé, Ọlọ́run bá wa dúpẹ́ fẹ́ni kọ̀ọ̀kan yín. Àfọwọ́ àgbà náà nìyẹn, ọmọ àbáwá láyége Almufti, ó ṣiṣẹ́ nǹkan pè ń sẹ́nu níjọ́ tó lọ́nà bá tí wọ́n ń sá ẹsẹ́ èèyàn, ìyẹn náà pè ní sẹ́. Sẹ́mà tí yẹn bá jẹ́ olódodo, gbogbo bọ́n bá ṣe ń dìfọ́ọ̀mù orúkọ rẹ tó ń ba orúkọ rẹ jẹ́ tó, mo mọ̀ sọ pé the quality of a human being, ibi soul ló ti máa ń bẹ̀rẹ̀, quality ọmọ èèyàn. Orúkọ mi ni Sheikh Ridwan ya Sàlà lórí àfa àlàlà àfa wa ṣé wa ní ìka ẹ. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́, Ọlọ́run jẹ́ kó máa dá sí i. Wàràfà náà makana àlìyà.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ bàbá wa Sheikh Ridwanullah Inyas radiyallahu ta'ala anhu. Ọ̀rọ̀ lágbára gan-an. Arákùnrin kan bẹ, ọ̀rẹ́ wa ni wọ́n ní àbòsí òpè lórúkọ rẹ̀.
Bọ́ọ̀rẹ́ bá dalẹ̀, kọ́lẹ̀ ọba rẹ̀ lọ o.
Ọ̀rẹ́ tó dalẹ̀ kìí ṣọ̀rẹ́.
Bí ìyàwó náà bá dalẹ̀, kó bá lẹ̀ lọ o.
Ẹ gbọ́n mi náà nà, gbogbo ẹni tó bá ti dalẹ̀ kìí ṣọ̀rẹ́.
Bọ́mọ bá dalẹ̀, kó bá lẹ̀ lọ o. Bí ìyá bá dalẹ̀, kó bá lẹ̀ lọ o. Bọ́mọ kéwú bá dalẹ̀, kó bá lẹ̀ lọ o.
Téèyàn bá máa ń tán pè ní ìnira, àwọn ará bíi wọn bá yà wọn yẹn.
Anybody tó bá dalẹ̀ ni kó bá lẹ̀ lọ o, anybody.
Tí bàbá Mudiru Markaz bá ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú nǹkan kan ni.
Anybody tó bá dalẹ̀, kó bá lẹ̀ lọ ni o.
Ó yé wọn gan.
Ó yé wọn gan. Gbogbo ẹni tó bá wà nínú ọgbà ní ọjọ́ náà.
Ṣé wàá mẹ́jọ náà?
Ẹni tó bá wà nínú ọgbà ní ọjọ́ tá à ń sọ yìí, ní ọjọ́ tí bàbá Mudiru Markaz ń ṣàlàyé wípé bàbá Àlè Mufti, àwọn ò mọ̀ bá dùn sí dápò àwọn. I was there in that day, I was there. Kálukú náà ó tún chẹ́ka rẹ̀. Gbogbo ẹni tí ń bẹ nínú ọgbà ńjọ́ náà, anybody ó wo rẹ̀ wò. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn àmì Ọlọ́run, ara wọn ni bàbá wa Sheikh Adamu wà, ara wọn ni bàbá Mudiru Markaz tèní wà. Ní tí ń jẹ́ oríire gangan, kìí ṣe pé bí ààbò sí ni wàá ti rí òní kúrò lójú kan. O ò lè bẹ́gbẹ́ pé tó bá ń sá ń gbéyàn ṣubú, bí yẹn bá ń ṣe rí ẹlẹ́gbẹ̀ẹ́ rẹ, kódà kọ́mọ̀jọ ọmọ ìyá rẹ, kọ́mọ̀jọ ọmọ bàbá rẹ, jẹ́ kínú rẹ dùn sí the pure heart. You must have pure heart if you want to succeed, if you want to be last as a human being. Tẹ́mi rí ọba ti mọ́ ẹni kí Mudiru Markaz ọmọ sọ jáde. Gbogbo ẹni bá sọ pé gbogbo ọ̀rọ̀ tí bàbá wa Aláyége sọ jáde yẹn kò yẹ kó sọ jáde, ẹni yẹn ò ní lábọ̀ rẹ̀. Ẹ fẹ́ káwọn èèyàn ó palẹ̀ mọ́ kalẹ̀ di àdánwò tí ń ṣẹlẹ̀. Kìí ṣe aráàlú mi nìkan ni ará Ìlọrin ń ṣaburú pẹ̀lú wọn, kìí ṣe Ìlọrin nìkan ní ń ṣaburú. Inú ilé kálukú wa ní ká check.
Ẹ má bínú sá, níbo ni Ṣèkíyù ti gbọ́ pé lóòótọ́ náà ká tó sí yàn lápò? Ta ló sọ fóun? Àwọn ògbọ̀rọ̀ ẹ gbọ́ lóòótọ́ tẹ́lẹ̀, àmọ́ ó ṣe jẹ́ pé
Sẹ́mọ̀ pé sẹ́ǹpẹ́sẹ̀ kíyù ó níwọ̀nba tí yóò sọ̀rọ̀ tiẹ̀ jáde mọ́, àmọ́ ó máa tọwọ́ bọ bírèèni àwọn èèyàn. Kùránì ní wa alámẹ́tìn wàbí nájímùhùn ya àtàdùn. Kùránì ní kakuléètì gbogbo ohun tó ń bá ń rí pọ̀, gbogbo ohun tó ń bá ń gbọ́, gbogbo ohun tó ń bá ń rí, gbogbo ohun tí wọ́n bá ń sọ, gbogbo ohun tó bá ń rí ní físíkà, gbogbo ohun tó bá ń rí ní físíkà, gbogbo èyí tó bá ń rí spiritual, sọ bó bá ti ń ṣe ọ́. Wàbí nájímùhùn ya àtàdùn. Àwọn eléyìí máa ṣe calculation rẹ̀ fún ẹ, wọ́n máa sọ bó ṣe ń lọ fún ẹ. Mudiru Markaz, Ọlọ́run ló dáa bẹ́ẹ̀, òun ló dáa kó sòdodo. Ó nínú ọ̀rọ̀ 100, ó lóun sì ẹ̀ sọ 1% ni òdodo rẹ̀ jó pọ̀. Tó o bá ti jẹ́ lọ, tó bá jẹ́ lọrin, tó o bá ti ṣe dáadáa, ọba àrílà yìí lójú wa ju nǹkan míì lọ. Àní support ẹ o, àwọn ò ní support ẹ o, àní support ẹ o.
Ṣé o
A ní support ẹ o, àwọn ọ̀fẹ́ mọ inú agbórí tó ti jáde ńlọrin o. Olódodo làwa máa ń tẹ̀lé tiwa o.
Ìbú ni pé kí Ṣèkíyù sọ pé olóyè kan bẹ nínú olóyè àwọn ọba Ìlọrin tó jẹ́ 419 tó ní jó ní jìbìtì, ṣé kò yẹ kí, ṣé ọ̀rọ̀ yẹn ò tó kí ó dé ilé ẹjọ́ lórí ẹ̀ gan?
Àwọn Sẹ́yìn pé wọ́n ṣe pé àwọn ògbúrò wa rí wa ṣe wà yìí nísìn, wọ́n ṣe pé àwọn ọmọ wa rí níjọ́ tá a bá tọwọ́ bọ ọ̀rọ̀ nù ìlú tí wọ́n rí pé àṣojú wa dálẹ̀ sí.
Ó yẹ̀yẹ́ paramount. Nílọrin tá tó jọ yé wa dáadáa.
Both my father and my mother from ìyá tó bí mi, ọmọlé ọmọ ìdí àpẹ nì.
Tó jọ yé wa dáadáa. Tó gbé odidi ọ̀sẹ̀ síbẹ̀, tẹ́mi náà gbé odidi ọ̀sẹ̀ síbẹ̀.
ẹ wá Ẹ bá tún wá fẹ́ wá dáadáa, ẹ wá lọ sólóoru. Tẹ bá tún fẹ́ wá dáadáa, ẹ wá lọ sísàlẹ̀ kòtò.
Bó bá dé
Tẹ bá tún fẹ́ wá lẹ dáadáa, ẹ wá lọ sí táǹkì, ẹ wá lọ sí gàjẹ̀nà.
Ní ìka táǹkẹ̀dà, wọ́n mọ̀ júwe rẹ̀ fún ọ ni.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Wà alámẹ́tìn wà bí iná jí mú ohun ya tàdú àwọn ọ̀fẹ́ mẹ́ o. Tó bá ti jẹ́ lọ́rin, tó bá ti ṣe déédéé, tó dodo bá ti sínú ọ̀rọ̀ àní ṣe tiẹ̀.
Àbòsí òpè. Àbòsí òpè o.
Tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ àwa rí ọmọ ẹgbẹ́ inú ilé wa tí tọ́jú ọmọ inú ilé wa gangan tí ọjà yìí pé yàrá kò sílé tó lálé wa, tó bá ti sòdodo, Àwọn ò ní wù ẹ́ o.
Ṣèkíyù.
Òdodo làwa wà áfítà o, àwa fẹ́ láàsì gan ni o.
Ṣèkíyù.
O rí pé content tó wà lọ́wọ́ àyẹn, o rí pé ó lágbára.
Ṣèkíyù.
Àrùyá sọ́ọ́dì kọ̀tún nùfúsì sáárì takọ́ fi àlàtí náà mọ̀ mí ìsáni wàísà tasaba máa rọ̀ àfi náà omi yẹ̀bù àsìládá ukọ̀lá ìfì yẹ̀sọ̀sọ̀ ronú tàfákàr iná fi irú yàtà mọ́ sùrọ̀ mọ̀kànà fi búdì tẹ́jìdì kàdáhàní sọ́ọ́ ronú sí dáadáa o. Àìmọye ìlú tẹ́ kan ti ṣàánú wa nínú ìlú bí tá a wà yìí, àìmọye agbórí tẹ́ kan ti ṣàánú wa nínú ìlú Abẹ́òkúta, láwọn ìlú káàkiri. Àmọ́ ńgbà tẹ́ ti balẹ̀ jẹ́, tẹ́ sòdodo wípé ẹ̀ka ti sòdodo torí ní tẹ́ fẹ́ jẹ, torí ní tẹ́ mu, tẹ́ ronú ọ̀la yín, Ọlọ́run ó béèrè lọ́wọ́ kálukú mọ́ni àmì là sọ́ọ́lá.
Fali nafsi.
Fali nafsi.
Akí àwọn afáwa Sheikh Ridwanullahi Asadullah ta'ala anhu. Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀ gan-an. Ẹ jẹ́ máa wọ́ bọ̀. N tó dá mi lójú ni pé Ọlọ́run ò ní ṣàwòsí. Ẹ máa wòran wò. Ṣèkíyù. Orí pé orí gbogbo orí bú tó ṣe tó dá wàhálà lẹ̀. Ìwọ ló dá nǹkan lẹ̀. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ pátápátá, ìwọ ni.
Ọ̀rọ̀ sáyẹ́nù yẹn ò mọ̀ ń pẹ̀, ò mọ̀ kankan pẹ̀.
Mi ò tiẹ̀ mọ̀ Ta ló ń jẹ́ bẹ́ẹ̀ náà?
Ò mẹ́ni kankan ẹni wọ́n ń pariwo kìíní kan, nǹkan tó tí Kùránì sọ̀rọ̀ ń bẹ̀, táàdì sí sọ̀rọ̀ ń pẹ̀.
Tẹ́ ẹ bá mọ iye tí arákùnrin ti bà ayé wọn jẹ́.
Owó péjì ni wọ́n ti bàjẹ́.
Nígbà kan kò fẹ́ kí péjì kankan dún rárá.
Abọ́ nìkan.
Kódà àwọn tó jẹ́ sí pé àwọn ọ̀rẹ́ rẹ̀ tó jẹ́ pé òun náà ló gbé wọn wá, ló gbé wọn bọ́ta, tó bá ti pọ́n ti ń grow, yóò tún kó gìbò wọn.
Ó dà fún Mùdírù gan, bàbá Mùdírù Markaz, Sheikh Habib afá làwọn ilé yẹn, wọ́n ń kọ́ ayé, wọ́n ń kọ́ àwọn èèyàn pé Ogun ayé ó kọjá ojú tẹ́ fi wò ó yẹn o.
Ẹ̀tọ́ ayé, bàbá. Ogun ayé ògbó ìbò náà, ogun ayé ògbó ìbò. Ẹnìkan jókòó tì mí, ọ̀rẹ́ mi ni, kò sọ̀rọ̀ ẹ̀ ń bí bẹ́ẹ̀ o, jẹ́ kó oníkàlùkù ní space. Ẹnìkan gbóúnjẹ kan wá pé ọ̀rẹ́ mi, mo bẹ̀rẹ̀ rábọ̀ láti Shoprite, má jẹ o, omi tí mo mu kùrẹ́ ṣe bọ́ọ̀rẹ́ mi ni ẹ mú náà, ọmọ ìyá mi, má dáhùn bàtà yìí, mo gbé ẹ̀kọ́ wá bọ́dà ẹ̀kọ́ ni gbogbo ayé o. Ah, ọ̀rọ̀ wà nù mí o.
Ọlọ́run sọ wájú lánàá.
Tó pọ̀. Ẹ pàdé mi lọ́la.
Ọlọ́run jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀.
Ṣèkíyù, àánú mi ṣe gbogbo ẹni tó bá ń bá ṣe, àánú mi ó máa ṣe gbogbo ẹnikẹ́ni. Àánú yín ṣe mí o. Lẹ́yìn tí ẹ bá tún rò pé ẹ lọ wo ó, wakis aladhalik. Ẹ já pàdé lọ́la. Àní kú wà nínú gbogbo ẹni tó bá ní ká má bọ̀ là ní débálé o. Ẹ gbogbo ẹni tó bá ní ká má bọ̀ là ní débálé. Gbogbo ẹni tá a sọ yìí, tó bá fẹ́, gbogbo ẹni tó bá fẹ́, 09063944722. A ní ìka yín náà nù. Ó fẹ́ ra lẹ̀, ó fẹ́ ra lé lẹ́lẹ́kì yẹn, àbí ẹ̀kọ́? 09063944722. Ó fẹ́ ra lẹ̀, ó fẹ́ ra lé, ó ní di property, ó ní di warehouse. Alhamdulillahi, Ọlọ́run àtàpàdé àlùdé rẹ̀ tó jẹ́ níhùn. Bákan náà, kíní kan ṣe mí, kíní kan ìṣègbè ẹ pè sórí nọ́mbà yẹn náà. Bó wá yẹ pé àlálọ̀ ńlá tó rú ẹ lójú pé bó o lè kí ni ìtumọ̀ ilé wa yìí, afá alálà rè tó mọ yanjú.
Ó dáa, Sheikh Ridwan láì ní asàrà lórí bí WhatsApp number Mi lórí YouTube mi, Sheikh Ridwan ní asàrà lórí, Sheikh Ridwan ní asàrà lórí YouTube, Sheikh Ridwan Niass Al-Ilory.
Lórí YouTube.
Bóyá lórí WhatsApp, bóyá fẹ́ darapọ̀ mọ́ orí WhatsApp group wa, àbó oníbèrè kan tó fẹ́ bí mi ní privately, Sheikh Ridwan Niass Al-Ilory, 08060081626 6, 08060081626 6. Asalaamualeykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Kíní kan ló wá fẹ́ béèrè nípa rẹ̀, náfìlà tó yanjú, ó kọ́ lọ́n tó yanjú gan tí ò ní àmúlùmálà nù, fúnra ẹ̀ náà lọ́ọ́ ṣe fúnra rẹ̀, kò sí nǹkan kan ṣe pé nọ́mbà yẹn 09063944722. Ọjà mi ò ta, kíní kan ò ṣe, kíní kan ò ṣe, má lọ lé ẹnì kankan, ìwọ náà lọ́ọ́ ṣe fúnra ẹ̀, ó kọ́ lọ́hùn láti Arahman débi tó dé. Ọlọ́run fi yé mi púpọ̀, kò sára tí Ọlọ́run ò lè fi dá. Mo kí afáwa Sheikh Abdulrahman Títílọpẹ́, ọmọ ayá mi Sheikh Ayílára Isaac, gbogbo yín pátápátá mo ṣàdúrà fún yín, gbogbo yín lẹ́ ṣoríire, ẹ rí bá ti ṣe ẹran náà gbogbo yín tẹ́ fàsìkò yín lẹ̀ nítorí bàbá Mudiru Markaz. Ọ̀rọ̀ wà, àṣírí ọ̀rọ̀ kan bẹ lọ́la láago 9 láàárọ̀ la. Ìgbín mi ò sì fẹ́ yọ tánù kára wọn. Láago 9 láàárọ̀ la ìjà pàdé, ọ̀rọ̀ wà. Ọ̀pọ̀lọ́ tó wà nú omi tí ń pariwo ú ú, ó lọ́rọ̀ wà nú ohun tó fẹ́ sọ, àmọ́ bó ti ń lanu lomi kó sí lẹ́nu. Ọ̀rọ̀ wà tó yanjú gan, ọ̀rọ̀ wà tó yanjú gan. Ọlọ́run dákun, bàbá Mudiru Markaz, Ọlọ́run máa fàbúrú ṣe wọn, bàbá Mufti, Ọlọ́run máa fàbúrú ṣe wọn, gbogbo tí ń jẹ́ lùlọrin lápapọ̀, Ọlọ́run máa fàbúrú ṣe wọn, bàbá ìmọ̀mọ́ àgbà, bàbá. Àmọ́ gbogbo ẹni tínú ẹ̀ bá dùn pé tíṣà kí o ṣe fún Mudiru, inú ẹ̀ dùn sí, onítọ̀hún ò ní látúbọ̀tán, kò ní lálẹ́. Gbogbo ẹni tínú ẹ̀ bá dùn sí pé tíṣà kí o ṣe fún Sheikh Adam lọ́dún 6 tó fi blọ́ọ̀gì inú ọgbà yẹn, tínú ẹ̀ bá sùn tó ń rẹ́rìn sí, tínú ẹ̀ ń dùn pé Ọlọ́run ló mú wọn bẹ̀, onítọ̀hún ò ní lálẹ́ o, yóò máa lálẹ́ ńlẹ̀ ní o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala. Ẹgbẹ́ oúnjẹ wa, ẹgbẹ́ àmàlà wa o.